Ṣe o, ṣẹ́yìn náà ti gbọ́ àbẹ́ ò tí ì gbọ́? Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí gbajúgbajà òṣèré apanilẹ́rìn-ín ni, ìyẹn James Ọlárẹ̀wájú Omiyinka tó gbáyé mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà? Ohun tí a gbọ́ ni pé bàbá tó bí ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà, ìyẹn Alàgbà James Akin Arẹwà Omiyinka, ti jáde láyé o. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, àárọ̀ òní ni bàbá náà mímí kẹ́yìn ní ẹni ọdún 95. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, kò sí àìsàn tó ṣe bàbá àgbàlagbà náà, bẹ́ẹ̀ ni ikú ọ̀hún dé tó sì wọlé wẹ́rẹ́ tó mú bàbá gbajúgbajà òṣèré wa náà lọ. Láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ làwọn èèyàn ti ń rọ́ kẹ̀tíkẹ̀tí lọ sí ibi tí bàbá yìí ti mímí kẹ́yìn, tí gbogbo wọn lọ ń dágbére fún bàbá rere tó lọ náà. Gbogbo àwọn olólùfẹ́ James Omiyinka Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, gbogbo wọn pátá náà ni wọ́n kàánú ọkùnrin náà, tí wọ́n sì sọ wípé Ọlọ́run yóò forí jì bàbá tó lọ. Gbogbo wọn ń ṣàdúrà pé Elédùà tó yọ Dáníẹ́lì ní ihò kìnìún, tó yọ Yúsúfù nínú kànga, yóò yọ James Omiyinka Bàbá Ìjẹ̀ṣà nínú ìdààmú tó wà náà. Bẹ́ẹ̀ ni wọ́n ń kí i kú ìlédè bàbá rẹ̀ tó. Gbogbo wa pátá la lágbádá kú, gbogbo wa pátá náà la ó lọ, nítorí pé ọ̀kọ̀ọ̀kan la wáyé, ọ̀kọ̀ọ̀kan náà ni kálukú wa yóò dèrò ọ̀run alákejì. Àwa náà lójú tó lé àbá Bàbá Ìjẹ̀ṣà dárò bàbá rẹ̀ tó lọ yìí. Ọlọ́run ọba kò ní ṣekú náà ní tẹ̀léńtẹ̀lé. Ọba adániwáyé yóò forí jì bàbá tó lọ, yóò sì dúró ti ẹbí, ará, ọmọ, ojúlùmọ̀, ọ̀rẹ́ tí bàbá náà fi sáyé tó. Ẹni rere lọ, gbogbo wa pátá la ó dìtàn lọ́jọ́ kan. A kí gbogbo àwọn olólùfẹ́ wa káríkárí ayé ibi tẹ́ ẹ ti ń wò wá, ìfẹ́ tí ẹ ní sí wa, a dúpẹ́ lọ́wọ́ yín, a mọ rírì yín, a mọ rírì owó tí ẹ fi ń ra dátà, ẹ fi ń wo ìkànnì wa. Lágbára Ọlọ́run, ọwọ́ yín kò ní kán sàlẹ̀ kù, bẹ́ẹ̀ ni ẹ kò rí.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.